Eré wo ni wà tí fún mi ṣe tẹ́ fi fúnra yín rí?
Nǹkan tó máa fi lọ́kàn balẹ̀ nìyẹn.
Èmi nìkan ni gbẹ́kẹ̀lé tó ní.
Ọlọ́run taṣu ẹ̀ kó go naked.
Ṣé mo ní àáfà àti pásítọ̀ láti sọ fún mi pé ìyàwó gangan ni fún mi?
Wá ṣe torí mo máa ń bẹ rẹ́rìn kó tó yẹ kó máa ronú sí ni.
Mo sì yóò ṣe gbára lé.
Kí nàpìlì.
Mo enjoy ara mi bàjẹ́.
Mo enjoy ara mi.
Dandan ni kò sùn ìbò ni.
Àwọn ọ̀rẹ́ mi náà lọ sọ pé kí n máa tún ìṣe.
A máa sọ fún wọn pé renal failure ló ní.
Rẹ́nà kílẹ̀ pé.
Renal failure.
Tí ẹnu àjẹ́ lágbára Ọlọ́run. A máa pop champagne.
Ayé àwọn ọmọ mi máa bàjẹ́ gan.
Wọ́n ló gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ.
Yes.
Wọ́n jọ ń wá owó ní gbogbo ara wọn bí ìlú ṣe ń lọ náà.
Bó ẹ̀bẹ̀ lèmi máa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wó lò ó.
So kí ni kó jẹ́ ìpín tèmi?
Ìpín tẹ̀mí ní báwo?
Tó bá tún yà
Sùn jẹ́ ká.
Ìwọ pe ọlọ́pàá sí mi.
Wọ́n gbà.
Bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn jábọ́. Ẹ̀dìyẹ tó bá máa sùn lákìtàn. Bẹ́ẹ̀ gbé sórí wọ́tàbẹ̀dì ajábọ́ yeye. Bẹ́ẹ̀ pọ́n wọn lé ara wọn ò fẹ́. Àbùkù ni wọ́n ń wá kiri. Bẹ́ẹ̀ wọ̀ wọ́n láṣọ iyì wọ́n bọ̀ dànù fúnra wọn. Wọn ò yẹ lẹ́ni tá a bá máa pọ́nlé. Ọ̀dàlẹ̀ ni wọ́n ò yẹ, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wọn ò yẹ láwùjọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wọn ò yẹ láwùjọ yẹ. Ìyàwó aláìní tẹ́lọ́rùn, kí ló tún wá kiri? Ohun tó sọnù lomi wá. Àpọ́n ẹ̀ lé o, ṣùgbọ́n ìwọ ò fẹ́ àpọ́nlé. Ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn jábọ́. Ọmọlẹ́lẹ̀ ni wọ́n, wọn ò yẹ lẹ́ni à ń pọ́nlé.
Morning bread.
Good morning, darling.
You look so beautiful this morning.
Beautiful. Beautiful for beautiful ni. Ṣé èmi tí mo ṣẹ̀ṣẹ̀ ń jí ni ó sọ pé mo look beautiful?
Bó ṣe mọ̀ pé mi ò lè tán ẹ́ ṣá. Because every morning and every day ni máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dìídì fi ìyàwó tó rẹwà báyìí ta mí lọ́rẹ.
Thank you, darling. Ah, you're set for work.
Babe, I have to go. Mo kí n má parọ́ fún ẹ. Ó ṣe ń bẹ ní pé kí n má lọ ni.
Oh, ó dàbí ẹni pé kó má lọ ni o. Àbí bẹ́ẹ̀ ni pé tó bá tiẹ̀ jẹ́ pé o ní láti lọ síbi iṣẹ́ ká òkújọ máa lọ.
Oh, that's so sweet. Ṣé o mọ nǹkan tí mo máa ṣe? Jẹun bíyà. Oh, beautiful. Torí tí máa ń drive. Mo máa pè right away, mo dẹ̀ fẹ́ kó wà ní video call. Not video call. Until tí n bá wọn ọ́fíìsì mi àmì drop. Hmm? Okay.
You're so sweet.
Yes, I have a good day. Take care of.
You smell good.
Yeah, as always. Left to right anymore. Thank you. I'm calling you.
All right, darling.
All right, bye, baby.
Bye, love you.
Bẹ́ẹ̀ gbé sórí wọ́tàbẹ̀dì ajábọ́ yeye. Bẹ́ẹ̀ pọ́n wọn lé ara wọn ò fẹ́. Àbùkù ni wọ́n ń wá kiri. Bẹ́ẹ̀ wọ̀ wọ́n láṣọ iyì wọ́n bọ̀ dànù fúnra wọn. Wọn ò yẹ lẹ́ni tá a bá máa pọ́nlé. Ọ̀dàlẹ̀ ni wọ́n ò yẹ, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wọn ò yẹ láwùjọ.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Ah, ah. Mr. Fine Boy, Mr. Fine Boy, my husband is a fine boy. Yeah. Ah, ah.
Ẹ tẹ̀lé, I miss you more. Ṣé rí pé mo ti dé ọ́fíìsì? Mo. Ṣé rí pé ọ́fíìsì ni mo wà?
Yeah, I can see you.
Ó ní.
Mr. Akínyẹmí.
Yes, sir.
God bless you.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, God will honor you.
Amen.
In fact, I must confess I'm happy. Honestly, inú mi dùn gan. Because the way you are handling your father's properties is awesome.
Thank you.
Yeah.
Thank you.
Ṣé rí àwọn ọmọ ayé ìsìn, the youth of our generation, wọ́n bá ti rírun nǹkan bẹ́ẹ̀, wọ́n á na yàrá yòlò, wọ́n á máa ṣe falafolo, títí tí gbogbo nǹkan á fi máa bàjẹ́. But in your case, I'm telling you, ó wú mi lórí gan. I am overwhelmed because gbogbo kíní yẹn kàn gbèrú sí ni. The last review we did about your father's company, it was awesome, honestly. Torí àwọn wípé a gbọ́dọ̀ pè yín kí a foríyìn fún yín and some other things.
Well, let me start by saying thank you. Ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Well, mélòó náà ni daddy ní tí màá tún máa scandalize nǹkan tó filẹ̀? Kò make sense. Jẹ́ mọ̀, nígbà tí kò bàjẹ́ lọ́wọ́ tí wọ́n, I mean, my own plan is kó máa gbèrú sí, máa expatiate because mo fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni. And then kí ni mo wá, kí ni mo ń lé kiri? It's my own legacy. Tí n bá bàjẹ́, tí n bá lo báṣubàṣu, èmi náà ni màá padà jẹ ìyà ẹ̀. So kò ní ìdíkọ́ ṣe sọ̀yàn fún yàn kí yàn tó mọ̀ nǹkan tó tà nǹkan tó yẹ. But at the same time, let me say thank you to you for your guidance. Always lè máa wà ń bẹ̀, I mean, for your advices and all. So I want to say a big thank you to you too.
I'm only doing my job.
Oh, that's interesting. Thank you.
Ó ní reason tí mo fi ní kẹ́ wá dọ̀dọ̀.
Okay.
Ṣé rí níbi tá a bá dé yìí, there are things I should let you know. Ó ní àwọn nǹkan kan tèmi àti daddy yẹn ti sọ.
Okay.
Nígbà yẹn, you understand, I've been working with him for a long time. So, ṣé mo pé eré tó bá máa bọ́ síyàn lọ́wọ́ ń gbà mí, èèyàn tètè mọ̀ láti bẹ̀rẹ̀. So gbogbo yẹn, your father has been working on how to get everything well to you and how you should monitor everything appropriately. So, ó ní àwọn nǹkan kan tí wọ́n kó fún mi. And ó dẹ̀ ní agreement àjọ ní, and they are cast in iron. Wọ́n jẹ́ kí n mọ̀ pé tó bá ti tó bí ọdún 2 tí mo ti wò yín dáadáa, you have been under my watch for a long time, but you don't know. Tí mo ti wò yín dáadáa, tẹ́lẹ̀ ti ṣe dáadáa ní kí tó wà ń dọ̀bẹ̀ lẹ́yìn lọ. Mo mọ̀ pé ibi tó wà lọ́rùn báyìí inú wọn máa máa dùn. This is the document, Mr. Akin. Ṣé rí document mo fún yín, ẹ jẹ́ kó remain between me and you. Bó ṣe wà yìí, need to know ni. Show no one, tell no one. Just let it remain a stealth between me and you. No one knows about it. Top secret ni bó ṣe wà yìí.
All right, it's okay. There's no problem about that. Èmi náà kì í ṣọmọdé.
Of course.
So mo mọ nǹkan tó tọ́ láti ṣe. Thank you so much. Thank you. Is that all?
Ready.
Ẹ ṣé gan, mo really appreciate. Thank you.
Ah, kí ló ṣẹlẹ̀ náà? Hello? Hello? Ta ló rí?
Hello, kí èmi náà ti ṣetán. Ó ti wá tàn mí. Ẹrù tí mo ti pack.
Ìyàwó aláìní tẹ́lọ́rùn.
Sharon.
Kí ló tún wá kiri ohun tó sọnù lómi wá?
Sharon.
Àpọ́n ẹ̀ lé o, ṣùgbọ́n ìwọ ò fẹ́ àpọ́nlé. Ọ̀dẹ̀rẹ̀ fẹ́ gbé wọn sórí bẹ́ẹ̀dì ajá.
Ah! Ah!
Ọmọlẹ́lẹ̀ ni wọ́n, wọ́n yẹ lẹ́ni à ń pọ́nlé. Láàrin ìdààmú, ṣòun là ń gbé nílé ayé yìí. Ìwọ bá mi òkè, má ṣe fi mí sílẹ̀ fáráyé mú. Torí fáráyé lè wọ́n lè ọgbọ́n.
Gbé kọ́ gbé. Gbé.
Ohun tó ti ń dùn wọn ò kọ̀ kí wọ́n bá bẹ̀ jẹ́. Àwọn tá ò ṣẹ̀ tí wọ́n ń ṣọ́ wa kiri. À ń finú re bá wọn lò, ṣùgbọ́n èrò burúkú ni wọ́n ní sí wa. Àwa lékún sí wọn, wọ́n la kéèké sí wa.
Ah! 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 Ah!
Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun ní àwa láyé yìí o.
Okay. To this day, I love you.
Bọ́mọ ènìyàn gbẹ́ kòtò, wọ́n á tẹ̀lé lórí.
You mean the world to me.
Jọ̀wọ́ gbà mí ó bá mi, má jẹ́ kára eré mi mú. Máa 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 jẹ́ kára eré mi mú. Máa
Hello, ọ̀rẹ́ mi.
Tade, Tade, báwo ni, báwo ni, báwo ni, bọ́lá wà?
Má bínú, má bínú. So, meeting tí mo sọ fún mi fẹ́ lọ sí Abuja yẹn, I'm in Abuja right now for the meeting.
Ah, Abuja báwo? Ṣe mo sọ pé ìrọ̀lẹ́ yìí ní meeting mi mọ̀ kó tó máa lọ sí Abuja náà.
Oh my bad. Ṣé impromptu ló jẹ́ fún mi, wọ́n kàn déédéé change date meeting without informing anybody. And I had to go on àtijẹ́ àti mu.
Ọ̀rẹ́, there is fire on the mountain. Sharon ti kó gbogbo ẹrù, ó ti kó gbogbo ẹrù lọ.
Ẹ́ kó kí ni?
And all documents, everything ní Sharon kó.
Ah, Sharon ṣe máa kó jáde?
Mo pè é, kò dẹ̀ gbé call mi and kò dẹ̀ pè mí padà. So as I.
Okay, listen, Akin, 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 calm down. Ṣé ìjà ni?
No, ah, ah, but Tade, ìwọ mọ̀ mi gbà mí peaceful person, I don't fight. Mi ò jà. Ah, ní argument àti ẹ̀.
But why is Sharon doing this? Kí ni problem ẹ?
I left for work. La la. Yeah.
Má bínú, I can feel your pain. I know, I know. I know. Just calm down. Bó ṣe ń sọ fún mi báyìí, ó ń dùn mí gan ju ẹ lọ.
Ah, honestly, I'm fine. Mo wà okay. Ọlọ́run, Ọlọ́run, mo wà okay. Mo wà okay. Nǹkan tí mo sọ, ah, ah, yeah. Ah, Tade, I am telling you, àárọ̀ ìgbà tí mo torí nǹkan tí mo kọ̀, ah, wo nǹkan tí mo sọ yé mi mọ́. Yeah! Ah! Ah!
Am I a good actor?
Bravo. You are a good actor, but why tó ṣe ń sweat bẹ́yẹn? The guy is not worth it.
Ah, effect mo fi sí. Tí n bá kàrà mẹ́, kò lè believe me now. Ah, ọ̀nà àtijọ́ àti mu. Are you okay?
I am not okay. Mi mọ nǹkan tó ń ṣe mí, mi tiẹ̀ mọ̀. Maybe I need something to cool off. Mi mọ̀ bóyá òtútù ló mú mi, bóyá ooru ló mú mi, but I know I need something.
Okay, let me order something.
Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun là ń gbé nílé ayé yìí. Ìwọ bá mi òkè, má ṣe fi mí sílẹ̀ fáráyé mú. Torí fáráyé lè wọ́n lè sọgbàdọ̀gùn. Ohun tó ti ń dùn wọn ò kọ̀ kí wọ́n bá bẹ̀ jẹ́. Àwọn tá ò ṣẹ̀ tí wọ́n ń ṣọ́ wa kiri. À ń finú re bá wọn lò, ṣùgbọ́n èrò burúkú ni wọ́n ní sí wa.
Àwa lékún sí wọn, wọn la kèké sí wa bá mi. Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun ní àwa láyé yìí o. Bọ́mọ ènìyàn gbẹ́ kòtò, wọ́n á tẹ́ni lé lórí. Jọ̀wọ́ gbà mí ó bà mí, má jẹ́ kára eré mi mú. Máa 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 jẹ́ kára eré mi mú. Máa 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 jẹ́ kára eré mi mú. Àwọn tí sani ta ò rí, màmá máa máa jẹ́ káráyé rí mi mú yẹ. Màmá màmá jẹ́ káráyé rí mi mú.
Ìgbà tí kò sí nǹkan kan wọn ni mo rí. Now imagine me winning that kind of a contract. Bó ṣe pọ̀ tó yẹn.
Stop it. Why tó ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé mi mo help ẹ? You've always been a big boy.
No, you made me a bigger boy.
Go away, Joe. Okay, let's just say I'm your good luck charm.
Well, more like it. Exactly, exactly that is what you are. Exactly.
I'm just so happy. I'm so happy.
Same here. Babe, this is actually nothing. Now, mo ti róró mi rí bí ro sí. Mo ní kí n change environment, ká má wà ní home environment ká tó sọ. Sọ fún mi, where would you like to go for vacation? You know where go to vacation in your life? Your dream vacation spot.
Really? Wow! Are you serious?
For real. Anywhere. Anywhere in the world that you mention, you're going there. Anywhere you mention, you're going.
This came at the right time.
Really?
Yes. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? You know, before I met you, ó láwọn kan tí mo máa ń bá rìn. And ìgbà tí mo rí pé ìrìn wa ó ti yàtọ̀, àwọn the kind of life tó ń live ó wà wayward bákan, kò jọ life tèmi fẹ́ live. So I had to cut off from them.
Okay.
Ṣé wàá believe nǹkan tó ń ṣe?
Kí ni?
Last week, wọ́n wá travel. They didn't let me know. They didn't even tell me about it at all. A dẹ̀ jọ wà ní WhatsApp group kan náà. They now went, wọ́n á bẹ̀rẹ̀ sí máa post pictures, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe, wọ́n wá ń send ẹ̀ sí mi bíi pé broadcast messages. Mo dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ máa fi gún mi lára.
Without you?
Without me. They were going there, wọ́n kàn máa lọ ń yá àwọn pictures.
Níbo ló lọ yẹn náà?
Dubai ni, but àwọn ibi tán lọ kì í ṣe pé wọ́n ra nǹkan kan, kì í ṣe pé wọ́n ṣe shopping, because gbogbo àwọn pictures tó ń yà náà kò really wà colourful, you understand? So now that you're giving me the opportunity to choose, Dubai yẹn gbogbo ni mo fẹ́ lọ, and I'll make sure I shop. Ah, my darling.
What do you want to go?
This is an opportunity to pepper them. This is pepper them season.
Pepper them market.
Ata, You understand? Ataro, tatashe, Cameroon pepper, everything.
The pepper them Ata dúdú ìjọsí.
Oh, my darling husband, you understand?
I know.
So I like to go to that same Dubai.
Okay. Dubai? And you are not going to Dubai alone. Mama lọ sí Maldives. O máa jẹ dinner under the water.
Gosh.
I'm telling you, I'll be on the water. I promise.
My enemies are in trouble.
They are in trouble, serious trouble, baby.
They are in
They're in serious trouble, darling.
Yes, so.
Tàlàwà ó finú tọ́, tàlà mọ́ta ó finú wé. Láàrin ọ̀tá là ń gbé, má fi mi sílẹ̀ fàyè mu. Ayé ilé o, kò má sẹ́ni tá ò finú tọ́. Ayé ilé kò má sẹ́ni tá ò finú wé. Bàníkà fẹ̀yìn tí wọ́n ò já wa kulẹ̀ o. Àwọn tá a pé ká fọ̀rọ̀ lọ àṣàlárùkà ni wọ́n. Ọ̀tá tó fojú jọrẹ́ ò máa ní wọ́n ṣe. Wọ́n rẹwà lójú, wọ́n burẹ́wà lóde, wọ́n tutù lójú, àrò ń bẹ níkù wọn. Ǹbẹ́ bá fi wọ́n ṣe gbẹ́kẹ̀lé o, ẹ ti tẹ́ tán. Bẹ́ẹ̀ fi wọ́n ṣọkọ̀ èbúté òfo lẹ́ ń lọ. Wọ́n gbẹ́ kòtò, wọ́n tẹ́nilé lórí ọmọ aráyé lé o. Wọ́n á tún sọ wípé kó wá súnlé, ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ire.
Tí mi wá ní tàn ẹ́ jẹ, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó need urgent attention.
Òun náà ló jẹ́ kí n wá báyìí. Kò síbi tí mo lè lọ, kò síbi tí mo lè kọjú sí ni.
In fact, mo ti wà confused. Ó sẹ́ni tí mo lè sá lọ bá. Gbà mí lágbàtàn, ṣàánú mi torí Ọlọ́run, mi mọ ohun tí mo lè ṣe ni. Jọ̀ọ́.
Òótọ́ mà lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Another challenge of life lílé ta ní láti dojúkọ papọ̀.
Honestly, látìgbà tí o ti wọnú life mi, ayé mi ti gba ìyípadà ọ̀tun. You mean the world to me. Okay, tó bá ní kí n count number of ladies tí mo feel pé mo ti date, tó dẹ̀ fine. You're the second. Mom sí mi ní first. Don't be shy. Kí ló ń gbẹnu sá? Ó wá lọ rìn. Ire, kò jókòó owó mi látàárọ̀ ni. Àwọn olùkọ́ fẹ́ profile solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn ni. Má wò mí ràn. Ibi ló jókòó sí ló ti ronú lọ. Ṣàánú mi.
Akin, má bínú, mo kàn ń ronú nǹkan tá a lè ṣe ni. Ṣùgbọ́n nǹkan tí mo rò ni pé bóyá ká lọ bá lọ́ọ̀yà ẹ̀ ni. Ṣó mọ̀ pé amòfin làwọn, wọ́n dẹ̀ mọ̀ jèmi àti ẹ lọ.
Wow, that's a brilliant idea. No, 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 that's brilliant. Àbí o mọ̀ pé ìyẹn better. Ìyẹn máa tó jẹ́ kí nǹkan yá. Jà jà jà.
Àánú àti lè lọ báyìí.
Kí ló tún dé? Kí là ń ṣe? Kí là ń dúró dé? Já tètè lọ.
Akin, òun gbọ̀n, ara ẹ̀ ò balẹ̀. Tára ẹ̀ ò bá dẹ̀ balẹ̀, ò ní lè ronú dáadáa.
Mi ì gbọ̀n, mi ì gbọ̀n mọ́.
Àwọn gbọ̀n, Akin.
Honestly, mi ì gbọ̀n mọ́. Mi ì gbọ̀n mọ́, mi ì gbọ̀n mọ́.
Calm down. Ṣòro kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní ayé yìí. Tó bá ti ń ṣò gbogbo èèyàn, ó ti dojo. Akin, má ṣojo.
Mo ti calm down.
Ó yá, calm down.
Mo calm.
Máa lọ bẹ get juice sí, so wàá lè fi calm down dáadáa.
Mo calm.
Wait, I'm
Mo ti gbọ́, mo ti gbọ́.
I'm coming.
Mo calm.
Calm down.
Mo bàjẹ́.
Just let me get you.
Má worry, mo calm. You can calm. Ṣé àtètè lọ bá lọ́ọ̀yà ká mọ̀ tá a fẹ́ ṣe? Ó tún ní ká ṣe máa calm down, máa mú kinní kan. Kí ni ṣé mo ń gbọ̀ báyìí ni? Ṣé mo tún ń gbọ̀ báyìí ni? Ah! Ọmọ ẹ̀ka yìí olúwa ẹ̀ bàjẹ́ báyìí. Ah! Mi ì lè mú un.
Tí mo bá kú, ó ti sùn lọ. Kódà bí ó ti hàn ìjọ nítorí Ọlọ́run ṣe pápápá. Má jẹ́ kí ẹ ṣe kí ṣe kó bá wa lórí mi o. Please, ṣe pápápá. Let the show begin, please.
My love, we need to act fast. A ò gbọ́dọ̀ finá sórí òní sùn.
Àṣé bó ṣe ń ṣe mí ló ń ṣe wọ̀ náà. Èmi gan ti ń rò wípé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ nínú ẹ̀sà kéèké. We need to act fast, really.
Let's go get the deal.
Yeah. Your veil, your veil. Baby, I won't stay there for too long.
Okay.
But I need you to be very careful. Promise me that.
I'll be careful.
Tó bá rí anybody tó mọ̀ pé ó lè mọ̀ ẹ́, just hide your face.
I know.
Ṣùgbọ́n let me quickly get there.
All right, please be very fast.
I will, I will.
Time is of essence.
Yeah, I know, I know.
Ah, Mr. Tade, good morning. Good morning. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pé.
Báwo ni business?
Well, we're doing it. Ọlọ́run pèrè sí iṣẹ́ wa. Ṣọ́gà ẹ̀ ti pé.
No, but wọ́n send text message sí mi.
Ó send text?
Yes.
Okay, good.
Mo try láti call wọn, ò gbé call ṣá.
Kí ló tí ò gbé call ẹ̀? Okay. He actually told me he was going for a meeting.
Okay.
So, ó likely kò ti lọ fún meeting, bẹ́ẹ̀ ni ó ṣe gbé call ẹ̀.
Yes, I guess as much.
How far?
Ẹ kàn máa fún mi ní few minutes láti lọ make arrangement for the loads yẹn.
Few minutes. How few, please?
Just few minutes, I'll be back.
Okay, be fast, please. Very fast.
Ohun tó ti ń dùn wọn ò kọ̀ kí wọ́n bá bẹ̀ jẹ́. Àwọn tá ò ṣẹ̀ tí wọ́n
Kí ló lè máa ṣẹlẹ̀? Mo dẹ̀ ti ń pe ọ̀gá like 10 times, wọn ò gbé call, fún wọn dẹ̀ ring. Kí ló lè máa ṣe ọ̀gá náà? Kí ló lè máa ṣẹlẹ̀? It is quite unusual of him kí n máa pè wọ́n láti ẹ̀kan kó má gbé call. Aláwọn company tó jẹ́ pé wọ́n bid fún ọjà yìí already. Ọ̀gá dẹ̀ rán ọ̀rẹ́ wọn pé kó wá sí company wa pé ká release five trucks of goods fún wọn. If there is going to be any change in plan, ọ̀gá máa ti sọ fún mi náà, kí ló ń ṣẹlẹ̀? Okay, ẹ jẹ́ n try number ìyàwó wọn. Let me just try that. I think, let me try her number. Ah, hello ma.
Hello, manager. Oh no, mi ò sí pẹ̀lú ẹ̀.
Mo tiẹ̀ ti ń try number wọn tí mò ń pè wọ́n tí number wọn ò, ó kàn ring ni wọ́n pè.
Oh, ó possible kí phone ẹ̀ ti wà off because ìgbà tó máa kúrò nílé, ó sọ fún mi pé òun ní one very important meeting. So bóyá kò fẹ́ kéèyàn disturb òun ló switch off.
Ah, okay ma, okay ma. Àwọn tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa níbí tí mo ń try láti sọ fún wọn.
Oh.
Ọ̀rẹ́ wọn kan wá síbí, wọ́n Mr. Tade.
Eh.
Wọ́n láwọn fẹ́ wá kó ọjà.
Ah, yeah. I'm very aware.
So mo kàn fẹ́ confirm ni pé bóyá àwọn ló ní pé kí wọ́n kó ọjà yẹn.
Ó mention ẹ̀ fún mi pé òun máa ń pé wọ́n máa wá kó àwọn ọjà kan, something like that. Then mo ti gbọ́ conversation over the phone náà.
Ah, oh, okay ma, okay ma.
Yeah, go ahead.
Yes ma, because mo fẹ́ confirm náà yẹn ma.
All right. Any lovely day.
All right ma, thank you ma.
Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun là ń gbé nílé ayé yìí. Ìwọ bá mi òkè, má ṣe fi mí sílẹ̀ fáráyé mú. Torí páráyé lè wọ́n lè sọgbàdọ̀gùn. Ohun tó ti ń dùn wọn ò kọ̀ kí wọ́n bá bẹ̀ jẹ́. Àwọn tá ò ṣẹ̀ tí wọ́n ń ṣọ́ wa kiri. À ń finú re bá wọn lò, ṣùgbọ́n èrò burúkú ni wọ́n ní sí wa. Àwa lékún sí wọn, wọ́n la kèké sí wa bá mi. Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun ní àwa láyé yìí o.
Ọ̀gá mà ti ní better offer mà nìyẹn. Ah, ọ̀gá náà ti ń lówó ńlá sí i.
Bọ́mọ ènìyàn gbẹ́ kòtò, wọ́n á tẹ̀lé lé lórí.
Ọ̀gá tó jẹ́ pé tán bá ní ìpín báyìí wọ́n máa pè wọ́n.
Jọ̀wọ́ gbà mí ó gbà mí, má jẹ́ kára rí mi mú.
Ọ̀gá náà wá ti ń wo differences in profit. Ah, well, there's no big deal, yẹn ò ṣe problem mọ́. Nǹkan tó ń bá fi ń ṣiṣẹ́ náà nìyẹn.
Má jẹ́ káráyé rí mi mú.
Okay, let me call my phone. Ah, Mr. Tade, ẹ wo, ẹ ní bínú ni o.
Okay.
Èmi rò pé mo ti gbé document yẹn lọ sọ́dọ̀ secretary ni. Èmi mọ̀ gbọ́dọ̀ mi bínú wa. Jọ̀ọ́ má bínú.
Ah, ọjọ́ kí lè ìyẹn máa waste time now.
Ẹ má bínú.
Ẹ ti fi delivery time sí delivery time.
Okay, time wo lẹ fẹ́ ká deliver?
Like yesterday, Like now.
Right. Now, now. Okay.
Yes.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
So you can now sign.
Okay. Yeah. Which other place?
You sign here too. Sign.
Good. Okay. So, báwo ni gbogbo láti máa kó kinní yẹn?
Ah, mo ti bá storekeeper sọ̀rọ̀, so we can go now.
Ṣé wọ́n ti pe àwọn trailer tó máa wá kó?
Yes, of course.
Okay, let's go together now.
Láàrin ọ̀tá.
Tí daddy ẹ bá gbé omi kaná, ẹ́ ó máa jóná.
I want to become a lawyer.
Tí n bá mutí mọ́, tí mi ò fa sìgá mọ́, gbogbo ilẹ̀ kú mọ̀ pé mi ò like obìnrin, kí mo wá fẹ́ máa ṣe.
Ìwọ Tó bá ilé gorí irú mi àbí kò sọdá sàn.
God, please. Who sent you? A sọ fún ẹ pé tí adìẹ bá dà mí lóhùn, àfọlẹ́.
Sọ ibi tí ọmọ rẹ̀ wà. It's simple.
A fẹ́ rí ọmọ ẹ, prepare ₦50 million.
Àwọn owó tẹ̀gbọ́n yín fún yín, báwo lẹ ṣe ń ná?
Business gbìyànjú ni sọ.
Kọjúlẹ̀ ní gbògbògbò.
Tell me the truth.
Ṣé ẹ mọ̀ pé bí ń pa bàbá yín ni?
Mi ò mọ olówó yín ìṣọlọ ṣì ní yín lóbò.
Ṣé bọ́mọ ẹni kú? Ó ṣàtẹ̀wá sọ́dọ̀ mi ẹni rò lọ.
Kí ni gangan tẹ́ fẹ́ kí n ṣe fún yín torí kò tí ì yé mi tó?
Tírírí ń tarara.
Tààrà tírírí.
Gbogbo iṣẹ́ tó bá wù kán gbé fún ọ, ó ti di ṣíṣe, ọ́ ṣe ni.
Ikú lè mímí kì í jẹun ẹni kí n tún pani mọ́. Tá bàbá bàbá wa lì, àpá ìyá wa lì, àpá wa lì, àpá àbúrò ìyá wa lì. Àwọn pa actor tó jẹ́ ẹ̀gbọ́n bàbá wa lì. Ṣàngó tí mo wà yìí, mò ń gbé bí kò lè san mí ni o. Tó bá wá ṣe bátìbàtì níwájú mi, màá ní kó Ṣàngó kóòkì lórí ẹ̀.
Kí ló jẹ́? Ta ni ẹ́? Kí ló gbójúlé?
Èmi tírí tírí tírí. Náà sọ́gọ́mù yín.
Ó gọ́ọ̀mù mi.
Ẹ ṣòfò ni.
Why? Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mi ní wá síbí yìí.
Ọmọ yìí ló pa mí. Owó mọ̀ ni.
Ṣé wọn nìkan ló sí ilé ọkọ ni? Ṣé bẹ́ẹ̀ mi náà ò sí ilé ọkọ?
Tírímìsì yú ọmọ yín ni ń bẹ ní àgọ́ àwọn ọlọ́pàá ni.
Kí ló ṣe tí wọ́n tó fi wà lágọ̀ọ́ ọlọ́pàá?
Ṣé kìí ṣe kó pààyàn?
Ọlọ́run ò. Tírí èwo? Tírí tìrì tìrì mi.
Tírí mélòó lẹ bí? Kàṣà òun níbi ò pé VIP.
Láti bo.
Ó ṣòfò ni pẹ̀lú béèrè rádaràda.
Ẹ ìyá ta ni? Ìyá Tírí ni. Ìyá mi.
Ta ló ń pa yín lẹ́kùn yìí? Ẹ sọ bẹ̀ fún mi kí n lọ sọ lé wọn dahoro.
Láàrin ìdààmú ṣòun là ń
Boycott is an understatement. I will cut her off completely.
That is better. Because mi ò trust girl yẹn tẹ́lẹ̀. Ìwọ ló mọ nǹkan tó rí lára ẹ̀.
Kí ni mo fẹ́ rí lára ẹ̀ ju wípé kó bá mi parí iṣẹ́ tí mo gbé fún lọ? Ah, kò ní ìwúlò kankan fún mi tààrà. Báyìí ti parí iṣẹ́, kó máa bá tiẹ̀ lọ ni. Tó bá dẹ̀ play smart, ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ẹni tá a fẹ́ sùn jẹ tó wá ń fi epo para. Máa pa, máa sun, máa yan, máa wá jẹ́ tegun-tegun. Wọn ò ní rí traces ẹ̀ mọ́ nílé ayé yìí.
Tade, you're smarter than smart.
Is that a compliment?
Ṣùgbọ́n ẹ̀rù ẹ̀ ń bà mí. Tade, how am I sure that you will not betray me pé ò ní jẹ èmi náà tegun-tegun?
Oh, no, no, no. I can't believe this is coming from you. Látijọ́ tá a ti ń bá bọ̀, for the first time I'm disappointed in you. Báwo ló ṣe máa rú ẹ̀rọ mi? Do you know what you've been through? I should be scared of you. Yes. How you were able to manage, maneuver between two men, showing them affection.
No, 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 no. Tade, I take an exception to that. Are you blaming me for playing my role well? Do you know everything I did was because of you? Torí pé mo love ẹni. Otherwise, it was painful for me pé kí n máa bá èèyàn tí mi ní feelings pẹ̀lú gbé. Ṣo mọ bóyá feel ni? Eating, dining and sharing my precious time with such a person.
It's okay. I'm sorry. I'm sorry. I'm really, really sorry. Má bínú.
Tade, I think this is not even the right time for this. I love you. I love you with my body, soul, spirit, and every drop of blood in me.
I love you more. I love you with everything in my life. I love you more than my life. And that is the truth. Ó mọ bí tá a ti ń bá bọ̀ ni.
I know. Now, Tade, let's talk business.
Okay.
What's the way forward now? Kí ni next step?
Now you're talking. Sórí ìlú ọba yẹn, mo fẹ́ gbé ẹ débẹ̀. Mo fẹ́ kó jáyé bẹ̀. When people see you, they say you are glowing. Oh, tí glow. You will glow everywhere in the world. Ṣó ti gbọ́? Let's settle in any part of the world as husband and wife. Then raise my kids for me. I can't wait to see that. Can't wait to spank a little girl looking exactly like you.
I love you so much.
I love you too.
Ayé ilé o.
Tádé dẹ̀ mọrú èèyàn tí mo jẹ́. Ó mọ̀ pé mi ò kí ń ṣẹran rírọ̀. Màá jẹ́ kí Tádé mọ̀ pé eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun ló fi ń gé jẹ. Kóbìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn, káwọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Fọ̀rọ̀ lọ aṣálárùkà ni wọ́n. Ọ̀tá tó fojú jọrẹ́ ò máa ní wọ́n ṣe. Wọ́n rẹwà lójú, wọ́n burẹ́wà lóde, wọ́n tutù lójú.
Ẹ ti sùn lọ́sà.
Ẹ ó ti sùn. Mo mọ̀ pé stress tó wà lára ẹ yẹn, immediately tó mu juice yẹn tán, wọ́n gbé ẹ lọ.
Iremide, you drug me. Iremide, you drugged me. O fẹ́ pa mí. O tiẹ̀ ti dáa. O fẹ́ pa mí. Ìwọ ló ní kó pa mí báyìí. Láti mi dẹ̀ sẹ́lẹ̀ yìí.
Wait, Wait, mi ò pa ẹ́.
Wọ́n kú tí. Kí ni kí ni kí ni?
Wọ́n kàn sọ pé kí n fún ẹ pé kò fi sùn ni, pé kò fi sùn náà ní kí n pa ẹ́. Mi ò pa ẹ́. Mi ò pa ẹ́ jù.
Wọ́n àwọn wo ni wọ́n? Ta làwọn tó ń jẹ́ wọ́n?
Mo Tádé ni mo rí láì gba tíkẹ́ẹ̀tì. Ó ga ọ́.
No, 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 no. I won't take that emotional blackmail. Èmi máa ń béèrè ẹ, ìwọ ló béèrè mi.
Béèrè mi lọ́wọ́ ta ni?
Ah, Akin, of course.
Akin òṣìwò nìyẹn. Àjàlá tá ń nà. Ṣé bí ìwọ náà ló kúkú jẹ́ kọ́rẹ́ ẹ fẹ́ mi? Kò dé sí wàhálà.
No, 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 no. Ah! O ò lè change. The thing is, ìgbà tí ẹ fi fẹ́ máa fẹ́ra yín yẹn, I was always advocating for you. Pé fẹ́ ọmọ tó lálùbáríkà ẹ̀. But you know Akin now, Akin níwà tèmi nìkan ló yé mi. Ah, èmi nìkan, èmi mo gbọ́n jù. And back then in school, mo feel pé okay, maybe because he was much younger, pé tó bá graduate, ó máa fi wà yẹn lẹ̀. Ṣùgbọ́n nígbà tá a graduate, Akin continue pẹ̀lú greediness àti selfishness yẹn. Now, jẹ́ n dé lọ́ba fún ẹ. So pé mi àti Akin, we did a deal, a business. Now, I was passive in that business, which means mo lè sign any document. Òun ló sign wo document. Now, òun ló ń front fún mi. Èmi dẹ̀ ti gbowó lẹ̀ 70% of the money. Akin wá ṣe deal tán, wọ́n release owó. Bá lọ bá Akin pé how far now? Owó iṣẹ́ tí a ṣe ń kọ́ ni wọ́n ti release ẹ̀. Mo wá fi style lọ béèrè, wọ́n wá náà ti sanwó fún. Akin wá ń dà mí báyìí. In fact, yesterday, mo ìbéèrè lọ́wọ́ ẹ̀, Akin búra fún mi. I was just looking at him pé ọmọ yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
No, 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 no. That is totally wrong. That is breach of contract.
Èmi náà mi mọ̀ kó máa sọ bẹ́ẹ̀. And èmi nìkan kọ́ ni Akin ti ṣe kíní yẹn fún. He has done it to a whole lot of people.
Ṣó tún ṣe fẹ́ lómi?
Bẹ́ẹ̀ni, ó tún ṣe é fẹ́mi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan. ₦20 million ló kàn mí nínú ogún daddy mi. Ṣùgbọ́n ọkọ mi sọ fún mi pé òun fẹ́ ṣe business. Ó dẹ̀ kó gbogbo ẹ̀ fún. Ó ṣe business náà, everything was successful. Kó dẹ̀ dá capital tó jẹ́ ₦20 million tí mi padà fún mi, ó díṣòro.
Divorce lọkọ mi máa fi ń threaten me each time tí má ti mention owó mi.
Imagine that.
Àtìgbà yẹn mo ti wò pé Akin ò kí ń ṣe alálùbáríkà ọkùnrin tó ṣe dúró tì. So I have to leave him. But before I leave, I have to get my money back.
And I have to get my own money back. Ìbẹ̀rẹ̀ lọ́rọ́ ti kẹ́. We want you to be part of our plan. Tó bá dé ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, a máa fún ẹ ní ₦1 million.
A máa fún ẹ ní 50% before the commencement of the job. Tó bá dẹ̀ ti execute tán, a máa fún ẹ ní 50% balance.
What will you have me do?
Irọ́ ni wọ́n pa. Irọ́ náà pa mọ́ mi. Mi ò ṣe business pẹ̀lú any one of them. Mi ò ṣe business pẹ̀lú any kankan. Mi ń dá nǹkan kan pọ̀ pẹ̀lú any one of them. Èmi àti wọn ò jọ dá nǹkan kan papọ̀. Wọ́n parọ́ mọ́ mi ni. Mi ò kò sí nǹkan tó dá wa papọ̀, kò sí.
So I've been used. Kí ló wá dé tíyàwó ẹ collide pẹ̀lú ọ̀rẹ́ láti plan irú irú ẹ̀ fún ẹ?
Nǹkan tó confuse mi ju gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn yẹn, mi ò mọ̀. Mi ò mọ ẹni tí mo lè gbọ́kàn lé, mi mọ ẹni tí mo lè trust, mi mọ ẹni tí mo lè farati, mi mọ ẹni tí mo lè sunkún lọ bá, mi mọ ẹni tó jẹ́yàn, mi mọ ẹni tó wà against mi báyìí. Mi ò mọ nǹkan kan.
Wait! Wait, you still have someone.
Tani? Tani?
Lawyer.
Jalo, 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 jalo.
What? Ẹ̀mí ìgbéyàwó yín ti gbé gbogbo document properties dáàdì yín lọ. Oh my God. Mr. Akinyemi, mo dẹ̀ kìlọ̀ fún yín pé gbogbo àwọn warnings tí mo fún yín should remain sacrosanct between me and you. Ẹ ṣé ti wá pe nọ́mbà ẹ̀? Ok, kò gbé. Tó kò dẹ̀ síbòmíì tẹ́ lè wá sí. Àsìntẹ́ mọ̀ tó lè wà. Ó lágbára o. Ok, ẹ̀yin kan bọ̀lẹ̀ wá sí. Ok. Èmi ò mọ̀dọ̀ rẹ yín kankan, ẹ kàn júwèé bẹ̀ fún mi. Ẹ̀hẹ́n, mo mọ̀ bẹ̀. Ok. Màá bá yín bẹ̀ ń sìn. All right. On my way. Ọmọkùnrin yìí ṣe wá tàfàlà lórí kí ni báyìí ó ṣe bẹ́ẹ̀ yẹn tí mo lè sọ fún tó.
Smart, pick up now.
Ó fà, ṣé kò gbé náà ni? Ṣó ṣì rìn?
Ring kò gbé. This is the 20th time tí mo ti pè ọ̀bọ̀ tí o gbé call ẹ̀. Smart, what is your problem?
Kó má yẹ pé guy ti lọ let loose o.
Ah no now, wọn èdè máa pè é smart ní gbòòrò ayé, na smart guy.
Ẹ tó bá smart, kí ló tí ò ṣiṣẹ́ ìbí iṣẹ́? Ìgbà mélòó lajá fi ń gbé egun kankan finish nǹkan?
Okay, let me call him on WhatsApp.
Kò lè, mi ò like gbogbo tẹ́.
Láti Eléwúro police station, you are under arrest.
Olùkọ́ ìwé ìwé abẹ́lẹ̀ fọ.
Tó o bá dé station, lọ máa béèrè yẹn. Ee, Mr. Oya, àwọn ọ̀daràn yẹn ni.
Kí la ṣe kí Let me have your hand.
pẹ̀lú wa?
Ah. No, na this is not right now.
Hey, madam.
No, this Oh.
Èmi kò wá gbatẹ́gùn.
Ẹ tó bá dé station máa sọ yẹn fún wa. Oya.
Ah ah no, move.
Move.
Ẹ madam, adé kò sí.
Oya,
kò sí mi ni àbí kí ni kí ló dé gan?
Ẹdìyẹ tó bá máa sùn
Ó yẹ kí ni kó wá bá mi ní ọ́fíìsì mi, ṣùgbọ́n àǹtí mi sọ pé òun padà sí school Monday, torí yẹn mo ṣe ní pé kó wá síbí.
Bẹ́ẹ̀ni sá.
Ẹgbẹ́ ẹnu sọ̀hún ẹ̀ sà tí bá sọ pé dandan kó wá bá mi ní ọ́fíìsì, nǹkan kí ló fẹ́ ṣe sí? Anyways, àǹtí mi fẹjọ́ ẹ̀sùn mi. Yeah, wọ́n ní sìn báyìí àwọn ìwà tó ń wú, àwọn ìwà jákujàku tí ò yin Ọlọ́run lógo. Ṣó ti understand? Especially wọ́n ní látìgbà tó ti wọ school sìn, ó ti pierce etí, ó ti wá ń ṣe yànkonyànko ẹ láì ṣe dáadáa. Ìgbà wo ló di rádaràda báyìí? Ah, you better wake up, otherwise fúnra mi báyìí ni màá fà ẹ́ lé ọlọ́pàá lọ. Ṣé o mọ̀ pé mi mọṣẹ́ òfin yìí? Mo lè má jẹ́ kó dé station kó ṣẹ̀wọ̀n.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Mo mọṣẹ́ mi.
I promise to change.
Mo mọ ọ better kó change.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé o ti understand? Jẹ́ kí n.
The law. The law.
The law. Ẹ concentrate.
No, mo concentrate. Ó ní nǹkan tó bá fún mi bí I'm bewildered. Torí ọmọkùnrin yìí, ọ̀rẹ́ Akínní Tádé lorúkọ ẹ̀. So mo wá wò pé kí ló máa máa ṣe pẹ̀lú àwọn ìṣòro àwọn ilé ọ̀daràn gan ni wọ́n. Èmi mọ̀ wọ́n gan. Ah, ṣé o tó rò pé mo kàn ń ṣe amòfin lásán ni? Mo mọ oyún ìgbínú kára wọn. Ẹ kò sí bí mo ṣe lè rọ́daràn kí mọ́mọ́ mo mọ̀ ọ́ dáadáa, wọ́n máa ń cause trouble wọn. So mo wá wò pé lè business man ni. N tó wá ṣe pẹ̀lú ẹni ni òye mi. Ọmọ tó lóyìnbó ń pè ní oxymoron. This is oxymoron. Opposite ni. So to understand, kò sí n tó yẹ kó máa ṣe pẹ̀lú àwọn boys yìí, they are miscreants.
Ẹ lè sọ. Ẹ mọ̀ bóun ṣe jẹ́ businessman yẹn, wọ́n máa ń mọ àwọn tó wà ní street yẹn dáadáa.
Ó lè mọ̀.
Àwọn máa ń mọ̀ wọ́n.
Ìwọ náà mọ̀ wọn street guys nìyẹn o.
Èmi ò ń ṣe businessman.
Ah, ẹ ò tí mọ̀ wọn. Báwo ló ṣe wá mọ̀ pé ó máa mọ̀ wọn?
Ẹdìyẹ tó bá máa sùn lákìtàn bẹ́ẹ̀ gbé sórí.
Ẹ barrister, mo tẹ̀ ń sọ lórí fóònù mi ò understand ẹ̀. Ìyẹn yẹ kí n drive mi tí gbọ́ ọ́fíìsì lọ pé bí a kí n wáyé báyìí ká sọ̀rọ̀.
Ok, ẹ ṣeun gan sir. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ sir, ó ní client mi kan tí mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ṣe private investigation nípa ẹ̀. Ṣe ti get ọmọ former client mi ni. Ah, kí ni mo tiẹ̀ ń sọ yìí gan? Ẹ mọ̀ ọmọ late Chief Williams Adébọ̀wálé.
Ah, mo mọ Chief Adébọ̀wálé dáadáa náà. Ah, but mo gbọ́ pé máa yẹn ti kú.
Ẹ ó ti kú, wọ́n ti kú, wọ́n ti kú. So ọmọ yẹn tó wá jẹ́ client mi sìn ni mo wá fẹ́ ṣe investigation yẹn about, but mo fẹ́ jẹ́ kí investigation yẹn jẹ́ clandestine one, sir. Mi ò fẹ́ ti get an unofficial investigation ni mo fẹ́ jẹ́ kó jẹ́.
Báwo la ṣe máa ṣe yẹn? Unofficial kẹ investigation?
Bẹ́ẹ̀ni.
Ẹ but kí ló ṣe kan èmi? Kí lèmi fẹ́ ṣe lórí ẹ̀?
God bless you, sir. This is it. Ṣé mo pé ibi téèyàn bá ti ń jẹ, èèyàn máa ń dibẹ̀ mú dáadáa ni. Kọ́lọ́ má jẹ́ kí ìjẹ́ bọ́ lẹ́nu èèyàn. As my client, ìyẹn Akínyẹmí, ó ní ọ̀rẹ́ kan péré tí gbogbo èèyàn mọ̀ mọ́. Ẹ dẹ̀ mọ̀, wọ́n ní àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́. So bọ́n ṣe jọ ṣe wọlé wọ̀de, something happened one day. Mo wá rí bọ̀bọ̀ yẹn ibi tí ò yẹ kí n ti rí. Ṣé rí ibi tí mo ti rí yẹn? Mo rí pẹ̀lú bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yẹn terrorist ni. In fact, bọ̀bọ̀ yẹn wà ní blacklist àwọn Department of State Services. Yeah. So bọ̀bọ̀ yẹn fún rẹ̀, ó ní gang tó máa ń terrorize àdúgbò sóríṣiríṣi. So mo wá wò ó níbi tí mo ti rí yẹn pé kí ni tí wọ́n lè jọ máa ṣe. Ẹ ti get sir. So mo wá wò ó, ẹ mọ̀, ẹ̀yin àgbà máa ń sọ pé kí ni ajá kan máa ń bẹ́kùn ṣe àbí eré kí lajá ń bẹ́kùn ṣe. So mo rò pé eré kí lajá ẹ̀ lè máa bẹ́kùn ẹni yẹn ṣe tó dẹ̀ wá jẹ́ one and only friend tí client tèmi ní. So yẹn ló wá fún mi ní concern. Mo délé, mo dárò, mo rò pé kí ni mo lè ṣe. So that is the reason why tí mo ṣe fẹ́ jẹ́ kẹ́ ẹ jọ kẹ́ bá mi ṣe investigation yẹn kó dẹ̀ wá clandestine.
Ẹ but unofficial tó pé yìí, ìyẹn ló ń kọ mí lóminú o. Torí tá a bá fẹ́ ṣe irú nǹkan báyẹn, a máa àwọn boys tá a máa rán. Ah. Ok, jẹ́ kí n ṣe nǹkan.
All right, sir.
Mo mọ bọ̀bọ̀ kan. Mo mọ bọ̀bọ̀ kan. Kan náà àwọn officers mi ló good kan.
Okay, sir.
And ah, thank God ó wà around. Detective tó dáa ni.
Good.
Ó ní màá pè.
Okay, sir.
Màá dẹ̀ bá sọ̀rọ̀.
Okay, sir.
Bí kò bá wa wá gbogbo ọ̀nà láti block fóònù bọ̀bọ̀ yẹn.
Good one.
A bá block ẹ̀, àwa track ẹ̀. So gbogbo movement àtàwọn conversation tó máa ní pẹ̀lú àwọn èèyàn láti bẹ̀, ìyẹn ká lè get fact there.
Ẹ ṣé.
Báwo la ṣe máa rí bọ̀bọ̀ yẹn gan tá a fẹ́ track?
Ah, no, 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 ẹ máa rí ìyẹn kéré sà. Ẹ máa rí. Bóyá kí n yọjú sí yín ní ọ́fíìsì ká lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa rí.
Ah, ọ́fíìsì báwo? Ah, ẹ má wá sọ́fíìsì. Ah, tẹ́ bá ti wá sọ́fíìsì, gbogbo àwọn boys yẹn, wọn ò gbogbo wọn kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ DPO. Gbogbo àwọn boys wọn kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ wa. Àwọn kan máa ń kọ report against wa. Ah, tí kan nú àwọn ọmọ tí ò tán táwọn náà fẹ́ tán fẹ́ fi DPO ní promotion tán bá ti gbọ́, ah, wàhálà ti wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. As your lordship pleases, sir.
Ok, gbogbo nǹkan tá a bá fẹ́ sọ, jẹ́ ká máa sọ lórí fóònù. Ibi tá a ti máa pàdé, jẹ́ ká máa sọ lórí fóònù.
All right, sir.
So àwọn bá ṣe máa ṣe.
Okay, sir. Thank you so much.
Máa ṣe àdè máa rí ṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Láàrin ọ̀tá, láàrin
Tade, this is sardonically lugubrious. I tell you. Yeah. Because àbòdè wẹ́ ṣùṣù mú o pé ṣé wọn náà jọ ṣé torí pé kò lè acquire property ẹni ẹlẹ́ni ló ṣe ṣerú gbogbo ohun tó ṣe. Sọ̀rọ̀ náà tó dẹ̀ wá gẹ̀kúáyà bíi káyà yìí.
Láti kékeré ni mo ti ń ṣe bí ẹrú fún Akin.
Very spoiled, stupid brat. Kò mọ̀rọ̀ sọ, mo dẹ̀ ń ṣe bí ẹrú fún. Àdàgbà, àlọ́ yunifásitì. Ọmọ tó pé wọ́n fowó tọ́ kò mọ̀ ya rárá. Tí mo bá complain nǹkan mi fún, ó máa fẹnu wave mi dànù bẹ́ẹ̀ ni pé nǹkan tí mo sọ mú ọgbọ́n wá. Mo sin Akin gan. Mo ṣe bí ẹrú fún. Torí pé wọ́n fi owó tọ́ mi. Torí pé mi ò wá láti ilé tó ní ọrọ̀. A tún parí. Láì rí, mi ò lè ríṣẹ́ gidi. Mo tún bá rí iṣẹ́ gidi yẹn, mo ń ṣe. Mi ò rí èrè mú délé. Ó wá lanu sọ fún mi.
Mo ti jókòó, mo ti rethink lórí ọ̀rọ̀ yẹn. Mo ní second thought lórí ẹ̀. Like máa change plan.
So, what's the new plan?
I'm thinking of it from onset náà, èmi nìkan náà mò ń dá wà lé, mo ń ṣe kó sílé kó síta mi. So it got me thinking pé bóyá kí n kúkú padà. Mo lábàá tí mo ti dé náà, mi ò rẹ́ nìkan kan fojú jọ. Ọlọ́run ní kí ìwọ wà níbí báyìí. So I'm thinking of going back to the States so I can pick up and start life afresh.
Huh? That's a good idea. A very fantastic plan. But concern mi ni nípa properties daddy àti company. Kí ló fẹ́ ṣe nípa ẹ̀?
Ìyẹn kéré, máa ta gbogbo ẹ̀ ni. I'll sell all those off. Máa ta ni because tí n bá lọ, mi ò fẹ́ padà wá mọ́. Tí wọ́n bá feel pé kó wá máa kí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, well, that's fine. But for me, máa ta ni. I don't. Mi ìfẹ́ nǹkan tó máa gbé mi wá gbé mi padà. Kò sẹ́ni kan tí mo fojú jọ ń bì náà. So I don't think I want to risk that. Hmm?
Ah, okay.
No problem. Mo kàn ní kí n brief ẹ lórí ẹ̀ náà ni.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín ẹ̀pọ̀, àmín ẹ̀pọ̀, àmín ẹ̀pọ̀.
Ìyẹn lèmi náà ṣe wò wípé ṣùgbọ́n wọ́n fẹ́ lọ Amẹ́ríkà ni. You want to settle down. You want to be the great man that you've always been. But when you're great, there's someone that can make you low. Mo fẹ́ gba ẹ̀tọ́ ti tèmi ni. Torí pé mo ti sin gbà, mo ti jìyà gidi. Mo ṣe wò wípé mo ní ẹ̀tọ́ nínú ogún tí bàbá ẹ̀ bá fi fún.
Mad.
Mo dẹ̀ dàbí ọgbọ́n. For me to punish him, ni mo ṣe lọ bá Sharon. If you don't know before, Sharon is the love of my life. Ẹni tí mo fẹ́ tọkàntọkàn ni. Gbogbo ètò bá ẹ ṣe yẹn, eré orí ọwọ́ lásán ni. And I still love her, even in this condition.
Nínú ogún tó ṣiṣẹ́ fún àbí tó ṣiṣẹ́ fún. Ìwọ ò kí ń wò pé ó máa ní bọ́lọ́run ṣe máa ń dá ẹnì kọ̀ọ̀kan. Tọ́lọ́run bá dá ìwọ pé kó jẹ́ pé òun ni wàá máa tẹ̀lé tí wàá fi jẹ́yàn. Tí ò dẹ̀ tẹ́ Ọlọ́run, kí ló tí ò wá pé Ọlọ́run yẹn ní kọ̀rọ̀ pé Ọlọ́run tún mi dá?
Mo pé kò dá mi lóhùn ni. Tó bá dá mi lóhùn ní ṣe kan tí mo ṣe.
Tọ́lọ́run ò bá dá lóhùn, prison máa dá lóhùn.
But Tade, ṣé torí ogún ológun náà ló ṣe ṣe ògbélé?
Barrister, Barrister. What I don't get is, ṣé ẹjọ́ mi ni wípé I was born with a silver spoon? Ẹjọ́ mi ni wípé wọ́n bí ẹ sílé tí wọ́n bí ẹ sí tó fà jẹ́ pé. Daddy, why you like this? Why? Sharon, is he saying the truth?
Tade, you are such a heartless human being. Because tí ò bá rí bẹ́ẹ̀, mo rò pé mélòó lógún torí pa gbogbo ológun ló ṣe pa gbogbo orú tú tó pa yìí. However, how did you get the file?
Arẹwà mi.
Daddy, how are you?
I'm fine.
Okay. Straight to business.
Okay.
Reason tí mo kẹ́ ni pé àná my boss called me. Wọ́n dẹ̀ ní will late Chief Williams Akínbọ̀wálé. Wọ́n fẹ́ hand over fún Akin.
Really?
Yes.
Wow. Wow. Bí ìgbà wo ló fẹ́ ṣe yẹn?
Bọ́yì bá mi sọ lánàá yẹn, I think tí wọ́n bá pè ní ẹ̀ní, a máa pè lọ́la.
Wow. This is fantastic. Honestly, o really impressed me. That's why I keep wondering why tí mo ṣe nírú ìfẹ́ tí mo ní sí ẹ. Ọlọ́run.
Daddy, ṣé kò ṣe pé òun tàn mí?
Ni. Ah, má bọ̀rọ̀ jẹ́. Stop talking like this. Sorry, Obìnrin méjì ni mo nífẹ̀ẹ́ láyé mi. My mom, ṣé mo obìnrin kejì? Ìwọ. And at this moment, I can assure you, mo nífẹ̀ẹ́ ju mọ́ sí mi lọ. Torí tí n bá ronú ọ̀rẹ́ ńgbà míì, ó máa ń gbé rẹ ni pé kí n ké. I don't know. Because I'm so crazy about you. I can't even think straight right now. Baby, see, let me assure you, èkùrọ́ ní alábàákú ẹwà. Èmi àti ẹjọ́ máa bára wa dalẹ̀ ni. Tí ìgbín bá ti ń fa kíkàrà wọn ẹ máa tẹ̀lé ni.
Daddy, are you sure?
I'm sure.
Very sure.
Mo lè fi ẹ̀mí mi búra.
Ṣìkẹ́mi, this is gloomy. Àfi bí ẹni pé mo ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. That's why I was very proactive. Tí mo ṣe gbé file tí kì í ṣe authentic lé ẹ lọ́wọ́. Yeah.
Tàlàwà ó finú tọ́, tàlà mọ́ta ó finú wé.
Lọ́yà, pẹ̀lú gbogbo akitiyan ìjọba àti akitiyan àwọn agbófinró ìlú yìí, àwọn ọ̀daràn sì tún wá different style, different angle, different idea. Ẹ o kò sí bẹ́ẹ̀ ṣe máa lágbára tàbí mọ èèyàn tó nílùú yìí tí ẹjọ́ yìí tí ó fi ní tìyín dẹ́gbọ́n yá tó tí àbá fi ròyìn jófin kẹ́lẹ́ wọn gbére. Mi ò rí báwọn mi ò tún ṣe ní máa wúrú wà burúkú báyìí. Ah, my brother, ẹ jọ̀ọ́, kí sì mo fẹ́ kẹ́ handle it.
We fuck me and no gravitas.
No matter how what you have, huh, the government will deal with you.
Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n o.
Ṣìkẹ́mi, I never knew you could be this evil. Ó ga gan o, ìwọ. You are beautiful but terrible. You are tall but very satanic.
Sir, kí ni mo ṣe?
Kí ni tí wọ́n ṣe? Oh, what a pretense. I love that. So o fẹ́ dojú ilé iṣẹ́ yìí, o fẹ́ dàbọ̀lẹ̀.
Me?
Ọlọ́run ò ní gbà fún ẹ. Gbogbo bó ṣe ń gba wájú tó ń gbẹ̀yìn, àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú.
Àṣírí mi tú fún
It is a ridiculously simple problem when you have a beautiful girl like this that is a traitor and a betrayer. You are a betrayer, that's what you are.
Mi ò betray yín, kí ni mo ṣe? I am confused.
Confused. Ó máa tó yí ẹ nísìn.
Yé mi.
Yeah.
Sir, like.
Please come in. God bless you, officer. Thank you. This is the suspect.
Suspect?
Yes, that is who you are.
Like, I am confused. Mi mọ nǹkan tí mo ṣe, sir.
Oh, you will know soon enough.
Madam, I will advise you not to say anything now.
Sir, man.
Officer, ẹ dúró. Like, kí ló fẹ́ sọ?
I'm.
Now this is it. You have been divulging the information and the content of our files to your boyfriend. Ẹranko ìgbàlódé. Ṣọ́pọ̀ mọ̀ pé I'm a professional legal practitioner. Mi ò kì í ṣe just ordinary lawyer. Màá sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Please take her away.
Sir, Please, sir.
Take her, please. Madam, madam, respect yourself.
Okay, please, sir. Hello. Máa kúnlẹ̀ lọ bẹ́ẹ̀, bóyá máa kúnlẹ̀ wọ́n lọ
Bẹ́ẹ̀ sórí bẹ́ẹ̀dì wọn jábọ́. Ẹdìyẹ tó bá máa sùn lákìtàn. Bẹ́ẹ̀ gbé. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra. Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra.
Yá tí yóò jẹ́ tòtò máa forí tó máa forí tó síbí yìí. Ṣé ẹ tẹ̀ láti máa gba búrẹ́dì tọ̀tì mọ́ ayọ̀ ni? Oúnjẹ yẹn ti tó bí 4 hours tí mi yìí, oúnjẹ yẹn tẹ̀ ti tutù. Mo jẹ̀ bẹ́ẹ̀ ti tó oúnjẹ tó bẹ́ẹ̀ tutù.
Mo ló bá mi tọ́jú ẹ̀ sí báyìí sí.
Mo jẹ díẹ̀, mo jẹ ètò tutù. Wẹ́rẹ́!
Ẹ fura, ẹ fura o, mi má bà tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu. Sórí Ọ̀tá bẹ̀ẹ̀dì ajábọ̀ yeye. Bẹ́ẹ̀ pọ́n wọn lé ara wọn ò fẹ́. Àbùkù ni wọ́n ń wá kiri. Bẹ́ẹ̀ wọ̀ wọ́n láṣọ yìí, wọ́n bọ̀ dànù fúnra wọn. Wọn ò yẹ lẹ́ni tá a bá máa pọ́nlé. Ọ̀dàlẹ̀ ni wọ́n ó yẹ, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wọn ò yẹ láwùjọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wọn ò yẹ láwùjọ yẹ. Ìyàwó aláìní tẹ́lọ́rùn, kí ló tún wá kiri? Ohun tó sọnù lomi wá. Àpọ́n ẹ̀ lé o, ṣùgbọ́n ìwọ ò fẹ́ àpọ́nlé. Ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ́. Ọmọlẹ́lẹ̀ ni wọ́n, wọn ò yẹ lẹ́ni à ń pọ́nlé. Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun là ń gbé nílé ayé yìí. Ìwọ bá mi òkè, má ṣe fi mí sílẹ̀ fáráyé mú. Torí páráyé lè wọ́n lè sọgbàdọ̀gùn. Ohun tó ti ń dùn wọn ò kọ̀ kí wọ́n bá bẹ̀ jẹ́. Àwọn tá ò ṣẹ̀ tí wọ́n ń ṣọ́ wa kiri, à ń finú re bá wọn lò, ṣùgbọ́n èrò burúkú ni wọ́n ní sí wa. Àwa lékún sí wọn, wọ́n la kèké sí wa bá mi. Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ṣòun ní àwa láyé yìí o. Bọ́mọ ènìyàn gbẹ́ kòtò, wọ́n á tẹ́ni lé lórí. Jọ̀wọ́ gbà mí ó bà mí, má jẹ́ kára eré mi mú. Máa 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 jẹ́ kára eré mi mú. Máa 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 jẹ́ kára